Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dúró, ẹ dúró.
Tó ti bẹ̀rẹ̀. Kí ló kọ́ yín? Mọ́rẹ́ni kejì kìíní.
Láìsí.
Láìsí. Iṣẹ́ ọ̀lẹ́ ń ṣe láàfin?
Ajẹjẹrẹ bí ìránṣẹ́ ọba.
Ìránṣẹ́ ọba. Ìgbàlẹ̀ tí wà ní ààfin. Aláàfin mi ò lẹ̀ ti bá ṣiṣẹ́? Kẹta náà lè. Kí lórúkọ kìíní? Kí lórúkọ Aláàfin kìíní? Nígbà tẹ wà ń bẹ̀.
Tẹ bá ṣiṣẹ́.
Bàbá yìí.
Ládìgbòlù. Ó lè di.
Aláàfin tó wá wà bẹ́ẹ̀.
Aláàfin tó wà bẹ́ẹ̀.
Ọmọ ọdún mélòó ní í sìn?
Ọdún mi.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ ẹ mọ̀ yí kọ́lẹ̀ kọ́lẹ̀. Nígbà náà, nígbà tó bí àwa kò nígbà náà.
That means pé ẹ ti fẹ́ wọ 100 o.
100.
100. Wọ́n tẹ̀lé ilẹ̀ ga jù ní gbogbo ààfin yìí.
Èmi náà mọ̀ ga nání. Àwọn tó ń bí mi.
Àwọn ọmọ yín kọ́? Gbóná wà.
Àmọ́ ìyá Haúsá.
Ìyá mélòó lẹni?
Ìyàwó kan ṣoṣo náà ni.
Gbólò náà wà?
Ìbẹ́nu ilé.
Gbẹnudé. Tí ó tọ́jú yín dáadáa àbí kí n bá yín wáyàwó mi mọ́?
Àfẹ́yàwó mi ò.
Ìfẹ́ mi mọ́ o, owó ní ìwọ́.
Owó lẹ̀ ń lọ. Kílẹ̀ kórúkọ yín lẹ́ẹ̀kan sà? Rẹ̀ ní kejì. Ẹ ṣe gan-an. Ẹ gba ojúbà o, ojúbà. Bẹ́ẹ̀ tẹ̀ ga jù mí, mo gbà yẹn. Ẹ sà.
Ààrẹ ọlọ́bàbà kábíyèsí ọmọ orí.
Ní ọmọ àjòrò sùn.
Ẹ ṣé bàbá Jóbíewé, ẹ ṣeun látàárọ̀, ẹ kú ohùn, ohùn yín ò ní bàjẹ́, ọpọlọ yín ò ní jọba. So gbogbo àwa tí a wà ń bí, mo gbà pé tí a bá ń yọ̀, kí gbogbo wa ká máa bá a láyọ̀ yọ̀. Mo dẹ̀ gbà ládùúrà pé oore báyìí yóò kárí gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí ọdún yìí tó parí, àwọn èèyàn wá péjọ báyìí láti celebrate èmi àti ẹ. Adéwálé, ìwọ náà mú microphone ẹ, mú mic ẹ jẹ́ bá mi fún ní mic. Ohun tí a fẹ́ ṣe nísìnyí ó ṣe pàtàkì pàtàkì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.